Hello, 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 ẹ̀yin èèyàn mi. Lọ́ bá ní ṣe ni Mariam ó ló sneak wá sáàfin, tí kó wá sáàfin padà. Kò sí kábíyèsí ńlẹ̀ o. So wọ́n bá ní àwọn ìyá àgbà bíi mẹ́rin, wọ́n ní márùn-ún láti Ilé Ifẹ̀, pé wọ́n ní wọ́n wá bá olórí Mariam. Kí ló wá ṣe nínú ààfin? Bó ti lọ, kí ló tún wá ṣe? Kí nǹkan tó wá ṣe tó fi kẹ́rù wá? Ibà yóò ṣe ilé ẹ̀. Kíákíá kó palẹ̀ mọ́ kó bọ́ta. Níbo? Wọ́n ti ní ò gbọdọ̀ wá sáàfin yìí mọ́. Kábíyèsí ò ti sọ pé òun ò fẹ́ mọ́, pé kó padà sílùú Ìgbìrà. Kí ló tún wá ṣe láàfin kábíyèsí? Ó yá, alele àfira. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n nìyẹn, ló ń sunkún yọ̀bọ̀, tó ń sunkún yọ̀bọ̀, tó ń sunkún yọ̀bọ̀, tó ń bẹ gbogbo àwọn ìyá yẹn. Àwọn ìyá àgbà ni o. Kì í ṣe ìyá onífá o, kì í dẹ̀ ṣe àwọn, kì í ṣe àwọn olórí àgbà láàfin, àwọn ìyá àgbà. Ẹ mọ àwọn iṣẹ́ táwọn ìyá àgbà yẹn, wọ́n ní bó ṣe dàgbà tó yẹn. Wọ́n ní kábíyèsí ò gbọdọ̀ gbọ́ pé ẹnìkan rí àwọn ìyá àgbà fín. Wọ́n ní àwọn ẹgbẹ́ ìyá kábíyèsí, àwọn tó wọ́n tún, èmi ju ìyá kábíyèsí lọ tó wà late, tó late. Àwọn ìyá àgbà ni wọ́n ní wọ́n kàn déédé wá sáàfin just like that. Wọ́n ní tí nǹkan bá ti le jù nílùú, tí ọ̀rọ̀ bá ti le jù, àwọn náà máa ń jáde sí àwọn obìnrin pé obìnrin ni wọ́n, obìnrin ni ìwọ tó ń ṣàṣìṣe. Wọ́n ní ìwọ Ashley, wọ́n ní àbí Ashley àbí kí ló lóun jẹ́ Mariam, pé ààfin yóò lè gbà ẹ́ mọ́ o. Wọ́n ti ní kó máa lọ, ó dẹ̀ ní right láti padà wá sáàfin. Ó ní ẹ, kí wọ́n jọ, kí wọ́n ṣe kíni, òun ti change, òun ò ṣe gbá, òun ò ṣàwọ́, òun ò dẹ̀ ń ṣe ẹni tí ó ń ṣe jàgídíjà. Òun wá sáàfin láti wá fẹ́ ọkọ òun padà. Òun ò ní ṣe jàgídíjà mọ́, òun ti ní sùúrù. Àwọn èèyàn ní kó pàgà. Sùúrù òṣì wo tó fi gbé kábíyèsí lọ sí kóòtù, tó fi sọ pé òun demand owó ńlá, bílíọ̀nù ńlá ńlá, pé kì í ṣe bí o, pé kó máa lọ, àti ẹ̀ fẹ́, pé òun àwọn ò fẹ́ mọ́. Ó wá, ó fẹ́ sọ pé ó fẹ́ jẹ crown. Wọ́n ní the word tó tún dé ẹ̀sìn tá tún gbọ́. Wọ́n ní bó ṣe dé bá ó kàn lọ sí ibi tí crown wà. Èmi ò mọ ibi tí wọ́n ní crown wà. Wọ́n dẹ̀ lọ ibẹ̀, ó lọ gbé. Ó tún fẹ́ gbé sálọ. Ìwọ tó jẹ́ pé wọ́n fẹ́ sun ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ tó lọ fi epo para. Ṣé ẹ mọ̀ wípé ẹni oníwà ibi kò lè ṣe kó má ṣe bí. Ibi náà ló máa ṣe títí, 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 títí tí Ọlọ́run máa fi mú, tí Ọlọ́run máa fi strike wọn. Wọ́n ní ṣe ló lọ bẹ̀ o, pé wọ́n bá níbi tó ti lọ ń gbé crown. Wọ́n ní thank God pé àwọn shrine wọ́n máa ń sùn tẹ́lẹ̀ but àwọn ò wá sùn ní ìtí Ashley wọ, ní ìtí Naomi, ẹ má bínú sí mi. Ní ìtí Mariam fi wọ shrine yẹn pé gbogbo wọn wà, wọ́n jí. Pé ibi tí adé queen yẹn wà, pé ṣe ni olórí crown queen yẹn, wọ́n ní ṣe ló lọ gbé. Wọ́n níbi tó gbé báyìí, Ògúnjàre kan ṣe strike ẹ̀. Ó lù ú mọ́lẹ̀ ní alùmọ́lẹ̀. Kọ́nà lù yàn mọ́lẹ̀. Àfi wùwà, wọ́n ní ṣe ló dákú síbẹ̀ gbọ̀n. Kò lè dìde. Wọ́n ní kò lè dìde. Kò tí ẹ lè dìde. Gbogbo ara ẹ̀ tí wọ́n wo mọ́lẹ̀ wómúwómú. Ní nǹkan tí wọ́n ní shrine yẹn, bí Ògúnjàre ló shrine, bí Ògúnjayé dẹ̀ ni. Wọ́n ló lù ú mọ́lẹ̀. Ah! Wọ́n ní ọpẹ́lọpẹ́. Wọ́n ní odindi 2 hours. Gẹ́gẹ́ allegedly bá ṣe gbọ́. Ó wà nílẹ̀ẹ́lẹ̀ for 2 hours kí àwọn girls tó wá lọ pe ìyá onífá. Ìyá onífá wá o. Báyìí, báyìí, báyìí ló ṣẹlẹ̀ ní bíbà yìí o. Ìyá onífá tó dé. Wọ́n ní, "Ẹ̀, ìgbà wo ni ìwọ wọ̀lú? Níbo lo, o tún wá gbé kiní? Ṣé wọ́n ti ní kó má wọ ààfin mọ́?" Mo rò pé ìyẹn ni àwọn lọ pe àwọn ìyá àgbà. Ṣé Ẹ mọ̀ pé láwọn ìyá àgbà yẹn, wọ́n ń dédé wá sáàfin. Pé tí ọ̀rọ̀ bá ti le ní àlejò, tó bá ti rí pé wọ́n ò rí bọ́n ṣe máa ṣe ni àwọn ìyá yẹn máa ń jáde. Mo rò pé gbogbo information yẹn tún ti dé ọ̀dọ̀ àwọn ìyá àgbà náà ṣe wá dé. Wọ́n náà dé lọ́sàn-án yìí. Wọ́n ní àwọn díjú kó wá kúrò láàfin. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ nìyẹn o. Wọ́n ló fẹ́ ó kó ẹ̀sùn ẹ̀jẹ̀ léni yìí. Wọ́n ní ó lè change. Kò síbi tán bá pé ó ti ẹ̀ lè kúrò, ó ti kúrò láàfin. Because tán bá lé ẹ kúrò láàfin, ò ní jẹ́ kí queen wa kó gbádùn láàfin. Ìwọ kọ́ pé kò sí bó ṣe lè jẹ́ ààfin yẹn ò lè gbà ẹ́. Ó tí ẹ lè dé queen. Báwo ló ṣe fẹ́ dé adé queen? Ṣé ìwọ merit ẹ ni? Ah ah. Kí ni àǹfààní ẹ̀ nínú, wọ́n ní kí ni àǹfààní ẹ̀ nínú ọgbà ààfin lọ́dọ̀ kábíyèsí? Wọ́n ní ó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bó ṣe sá eré, ó tún pé nígbà tí àwọn people yẹn ò dá lóhùn. Wọ́n ní kó ṣà pack gbogbo kangara tó kù, kó bọ́ta. Wọ́n ní bó ṣe sáré lọ sí chamber kábíyèsí, tó ní kábíyèsí kí kábíyèsí gbà òun kó wá bá òun sọ̀rọ̀, bá àwọn ìyá àgbà sọ̀rọ̀ kó jọ. Wọ́n ní ó dé bẹ̀ kò rí kábíyèsí. Ó tún sunkún padà, ó tún kúnlẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n. Àwọn yẹn ò gbà ó. Wọ́n láwọn ìyá àgbà yẹn wọn ò gbà. Wọ́n ní ìwọ, ìgbà kan ló sọ pé olóyún. Oyún náà, pé wá atrocity ẹ̀, pé gbogbo ẹ̀ṣẹ̀ kúnnú ààfin. Ṣọṣọṣọ mélòó náà fẹ́ kà. Ó sọ pé olóyún. Oyún náà kẹ̀dẹ̀ rèé. Àṣé ó tún gbé fake oyún wá fún kábíyèsí. Tó bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri pé olóyún, olóyún fún kábíyèsí. Àṣé lẹ́yìn gbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀ ló ń gbé pé oyún irọ́ ló ní. Pé oyún fake, oyún tí ò tiẹ̀, tí ò sí ńbẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ba orúkọ kábíyèsí àwọn jẹ́. Pé àfira bọ́ta, kò sí, ò ní ìpín kankan nínú ààfin pé kó bọ́ta. Wọ́n ní láì fọ̀rọ̀gùn ó ti ń pack, wọ́n ní kó pack. Wọ́n láwọn ìyá àgbà ò gbọ́ ò, wọ́n ò gbà pé kó pack. Wọ́n ṣà ní kó pack, wọ́n náà fà kékeré pé kò tí ẹ̀ ṣe kan, kò pé nǹkan kan sí méjì ó ti bẹ̀rẹ̀ sí ní pack. Wọ́n ló ti pack, ó ti pack. Bá ṣe gbọ́, wọ́n ló ti pack. Ṣùgbọ́n pípark ẹ̀ wọ́n láwọn ìyá yẹn wọ́n dúró ti gbọ̀ngbọ̀ngbọ̀n. A ti gbọ́ pé ó ti bọ́ta o. Bẹ́ẹ̀ tí wọ́n ṣà ti ní àwọn ìyá àgbà ò gbà. Pé iṣẹ́ that is gbígbé Mariam kì í ṣààfin yìí mọ́. Pé kò lè gbé ààfin yìí mọ́ láéláé. Pé àwọn ò lè ever gbà kí kábíyèsí tó gbé, kó gba Mariam láàyè láàfin. Torí wíwá sí ààfin tí Mariam wà pé àti victimize queen àwọn. Pé àwọn ò dẹ̀ fẹ́ ẹni tó máa victimize queen àwọn. Pé ó gbọ́dọ̀ lọ, pé wọ́n fẹ́. So láì fọ̀rọ̀gùn àwọn ìyá àgbà ò ṣà gbà. Wọ́n ní kó palẹ̀mọ́, ó ti ń palẹ̀mọ́. Bá ṣe gbọ́ allegedly. Ẹ̀yin èèyàn mi, a ní a lè gbọ́ ká má sáré gbọ́ sí tí gbọ́ torí ẹ ti good jù fún wa. Tá a bá sọ fún yín bá lè ṣe fẹ́ mọ̀ gbogbo sẹ̀rẹ̀rẹ̀ tó ń lọ ní ààfin. Nǹkan ń bẹ láàfin yẹn lóní rẹpẹtẹ. Ọlọ́run ní kó kó kábíyèsí àti Naomi yọ lórúkọ Jésù. Wọ́n ní ìyá onífá gan, wọ́n ní ìyá onífá try. Wọ́n bí ìyá onífá ṣe rí tó dùbúlẹ̀, wọ́n ní ìyá onífá kan fi kíní yẹn ló fi strike ẹ̀. Ló bá tajú kọ̀ fò dìde. Wọ́n ní ṣe ló sá fi crown tó gbé wọn àti crown yẹn ló ṣubú lulẹ̀. Níbẹ̀ tí ìyá onífá tó wá jí dìde ńbẹ̀ tó fi sá lebelebe. Ẹ̀yin èèyàn mi, nǹkan burúkú kò yẹ kí èèyàn máa fọwọ́ kàn, kò yẹ kí èèyàn máa ṣe. Torí tí ẹni bá sọ pé òun mọ̀lẹ́ dà, nǹkan burúkú á máa yọ ṣe. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, bá mi share, bá mi like, kẹ́ bá mi subscribe. Kẹ́ ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé o, ẹ bá mi subscribe. Ọwọ́ tẹ fi ṣe gbogbo yẹn. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹ́ǹjẹ́ tán yóò máa wà pẹ̀lú yín o. Ọwọ́ tẹ bá fi máa gbé nǹkan rere ṣe, òun ni ọwọ́ tẹ fi ń tẹ̀ka. Tẹ́ ń bá mi like, tẹ́ ń bá mi subscribe. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, nǹkan kan ò ní ṣẹ̀mí yín o. Jésù Olúwa wa. Amen. Bye.